Ah, bàbá K1 The Ultimate, how market?
People go sell o, put am for this thing. This thing na go sell well well o, put am for
Wait o, the guy talk am.
Okay, the thing that time, that's why I no fit answer you now. Since that time, na I just
Wait now, wait now, shey you strong, why you no wait?
Ah, bàbá, ẹ máa ṣe sùúrù. Kì í ṣe gbogbo nǹkan lágídí ṣe, bẹ́ẹ̀ ni kì í ṣe gbogbo nǹkan náà ní sùúrù bàjẹ́. Ah ah, gbogbo ètò ẹ ṣe yẹ, ó tiẹ̀ ti kọjá bẹ́ẹ̀ náà. Ẹ dé airport, wọ́n ń béèrè pé kí lẹ gbé sínú flask, ẹ dẹ̀ gbé fún wọn, ẹ jẹ́ kán yẹ̀ wò, tí ó bá ti jẹ́rú òfin, wọ́n á dẹ̀ máa jẹ́ kẹ́ máa lọ. Ah ah, ẹ wá torí ẹ̀, ẹ wá ń bá wọn drag débi pé ẹ̀ ń da kele sí wọn lójú. Àkókò díẹ̀ káàtó, bàbá, ẹ máa ṣe sùúrù bẹ́ẹ̀ náà.
People go sell o, put am for this thing. This thing na go sell well well o, put am for
Wait o, the guy talk am.
Okay, the thing that time, that's why I no fit answer you now. Since that time, na I just
Wait now, wait now.
Bẹ́ẹ̀ náà lẹ gbá cameraman létí ń jọ́ kìnìún àná.
Wàsíù yìí na madman olóṣì bàbá Máyégún olóṣì òní.
Ẹ̀yin kan náà lẹ fún MC Murphy ní búùtù lẹ́nu.
Mo dẹ̀ lọ jókòó because seat mi yẹ́yìn sí stage. Mo kàn déédéé gbọ́ gbà á tó gbá mi létí ni. Kéèsì ní orúkọ bọ̀bọ̀ yẹn ń jẹ́ Kéèsì, but to my surprise, jẹ́ pé ìbẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà láti jọ tó band yẹn, tó yẹ pé tó bá dúró bí gbogbo ayé ò bá rí, wọ́n máa lọ́gùn Murphy, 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 Murphy. Ó wá ń fi bàtà tẹ̀mí lórí mọ́lẹ̀, tẹ̀mí lẹ́nu mọ́lẹ̀. Nígbà tó wá ṣe yẹn tán, wá ṣe ń gbé mi dìde, kó dáa. Alájí Wàsíù, mò ń wòye pé a ṣé ẹ̀gbọ́n bá burú ẹ̀ wí ni, àbí ibo ni mo ti wrong, àbí nǹkan kan ṣẹlẹ̀ tálàjì ò rí ni, àbí wọ́n mì í sí fọ́ wọ́n àbọ̀ kan tó yẹ kó sọ ló sọ fàlàjì ni. Kò sí gbèsè ẹṣẹ́ mọ̀ pé mi ò yẹ mọ̀ pé mi ò jà mọ́, èmi ò bá mi ò tó bá Wàsíù Àyìndé jà. Àwọn association tó bá ti ní president, tọ́ba nǹkan tọ́wọ́n tọ́ba náà fẹ́ take, àwọn ni máa allow láti take ẹ̀. Kéde kan jẹ́ ìkìlọ̀ fún gbogbo àwọn olórin, ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn páwọn journalist Nàìjíríà, wọ́n ní right. Ọlọ́run má fàbùkù kan wá. Wàsíù Àyìndé fúnra rẹ̀ ti ń bẹ̀ mí because ó ti ọjọ́ ẹ̀ tó ti bẹ̀ mí pé kí n rántí pé òun lẹ̀gbọ́n mi o.
Àjẹ́ pé.
Ah, ẹ̀yin kan náà lẹ́tún ní wọ́n wá ganu sí nílùú Ìjẹ̀bú-Òde.
Síwájú Ọlọ́run báyìí ẹni wọ́n gbà wọn àfa ẹ, àwọn máa wá ganu lè síbi àwọn àfa ẹnu tá a fi ṣe tàbí ẹnu tá a fi ṣe wáàsí wọn láwọ̀ wàá gbà kalẹ̀. Èmi ò sínú wọn ò torí mi ò lọ, àmọ́ nítorí ti mú báwọn àfa ọba wà náà.
Wọ́n ganu sí nílùú Ìjẹ̀bú-Òde, àwọn àfáà tó ganu. Bàbá K1 The Ultimate, Give One Nation ní ẹ máa ṣe sùúrù, ṣe ti gbọ́. Ọlọ́run ní jó bàjẹ́ fún yín o, because ilẹ̀ ń yọ̀, ilẹ̀ ò sì ní yọ̀ yín, kò ní yọ gbogbo wa. Ẹ jẹ́ á máa ṣe sùúrù o, Ọlọ́run ní jó bàjẹ́ fún wa o. Ẹ pilot yẹn náà, àmọ́ bóyá ó ti ní bàbá sínú tẹ́lẹ̀ ni, Ọlọ́run ní kí bàbá wí fún ẹ.
Wait now, wait now, shey you strong, why you no
Bàbá wí fún ẹ, ìbá ṣe bẹ́ẹ̀ ni èyí tá a wí kọ́ la máa máa wí. Bàbá K1 The Ultimate, àbúrò ní ṣe yín o, ẹ ṣe sùúrù, ṣe ti gbọ́, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Àbí bàbá K1 The Ultimate, àbẹ́yìn náà lọ ganu sí airport ni, ẹ lè lọ ganu náà, but àfi sùúrù ni, ẹ máa ṣe sùúrù, ṣe ti gbọ́, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín, kò sì ní bàjẹ́ fún gbogbo àwa fans yín náà. Bàbá K1 The Ultimate, mo ti fi kún oyè yín báyìí, ẹ ti di Aríkúsá one. Ẹ kù, ẹ kù. K1 Gíran Nation ní, Ọlọ́run ní jó bàjẹ́ fún gbogbo wa. Sálámù alaykum.